Ẹ sì kárí ayé ni. Ọlọ́run ní jẹ́ parẹ́ o, Ọlọ́run ní jẹ́ parẹ́ o. Oore kan lèèyàn ń gbà lọ́jọ́ kan tógo rẹ̀ yóò tún búyọ sí ju ti àtẹ̀yìnwá lọ. Oore ìdùnnú tọ́lọ́run ti ṣe fún yín, Ọlọ́run ní jó wálẹ̀ láéláé. Ọlọ́run máa ń fi ọlá ẹni míì palẹ́kún kó tó jáde láyé. Yóò wá máa sọ ẹkún pé à ṣémi náà ni mo dà báyìí? Ayé ó sì máa fòṣe sí lára pé à ẹ̀wọ̀n tí lágbájá dà, àṣà àtúbọ̀tán rẹ̀ kó tó di pé ó kú làtúbọ̀tán rẹ̀ ó ti bàjẹ́. Tí yín ò ní rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Òkìkí ẹni yìí bó bá wọ̀n sí dáadáa, bó bá kú díẹ̀ kó kú báyìí, òkìkí náà wà parẹ́, yóò wá di pé òkìkí náà wá di jákujáku mọ́ lára. Ọlọ́run ní ṣe tiyín bẹ́ẹ̀, ayé ò wá ní kó bá yín. Bẹ́ẹ̀ náà lẹ́ni míì ní Nàìjíríà bá ti wà lénìí, ààrẹ ni míì tó yẹ pé òun náà lówó lọ́lá, ó sì ń tọrẹ, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé gbogbo ohun tí ń ṣe yìí, Ọlọ́run ò gbà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ò gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tó wá yá, wọ́n wá gbé gbèsè kan pé kóun tún lè ga sí i. Ayé wa sọ pé àní ò ní ga, ó mọ wálẹ̀ ni. Ọlọ́run ní jẹ́ wálẹ̀ o. Èyí tó ìdí tó wà fi wá wálẹ̀ yẹn, tó bá gbìyànjú pé òun ní wálẹ̀, nínú kí wọ́n lọ pààyàn sílé ẹ̀, àbí kí wọ́n lọ gbé igbó sílé, àbí kókí, àbí ẹrọyìn, ọ̀nà tá yóò ṣàpadà jẹ́ kó wálẹ̀ yẹn, wọ́n bá rà á. Ayé ò ní bá yín ra aṣọ àbùkù. Ọlá ha yìí kọ́ yòó. Ẹ ó yìí tí mo fi ń ṣàdúrà yìí fún yín, ẹ bá nà kàkà ṣe làkọ́díjà kò ní láfi fún wọn. Mo fẹ́ kí wọ́n dun àlìbúṣírá nínú lónìí. Ẹ gbọ́, wọ́n ti ń ṣe dáadáa fáwọn èèyàn tá à ń rí, yàtọ̀ sí èyí tá à ń gbọ́, èyí tá à ń rí wà ń bẹ̀, èyí tá yóò mọ rí lára àlìbúṣírá. Mo fẹ́ kí bàbá wa Fẹ́mi David kí wọ́n ṣe lónìí, kí gbogbo ayé mọ̀. Àwa táwa ń bí gan ayé ni gbogbo wa. Ibi tá a bá ti rọ́kùnrin, tá a ti róbìnrin, tá a ti rọ́mọdé, tá a ti rágbàlagbà, tá a ti rónílé, tá a ti rálejò, àwọ́ọ̀dù yìí àwọ́ọ̀dù Kàábà ni. Lórí ẹni tó yẹ̀sí láti Kàábà, mo mọ̀ pé kó tó di pálí bùsùlá wálé, ó ti nádùúrà tó ti ṣe fún yín lọ́hùn. Nígbà tó tún wá dé náà, àṣẹ ní sì ń bẹ́ńbẹ́. Kọ́lọ́mọṣẹ́ wọlá ìmọ̀lá náà Muhammad. Bàbá ẹ dákun, ẹ bá a súnmọ́ àárín bí. Ẹ jẹ́ ká dáwọ́ jọ, ká na ìka àárín sí wọn, ká ṣe làkọ́díjà kò ní láàfin, ẹ̀mí gígùn àti àlàáfíà tí ò ní bóṣì tán, tí ò ní báyà tán, ọlọ́mọṣẹ́ bá a ṣe fún yín. Àlùbúṣẹ́rà ti ga, ṣùgbọ́n kò tí ì ga tó. Kọ́lọ̀ wá wọlá àwọ́dù tí wọ́n fẹ́ fún yín lénìí, kó tún wá jẹ́ kí gíga náà tí gbogbo ayé mọ̀ pé àwa láì àlùbúṣẹ́rà ṣàwọ́dù, ẹnìkan báyìí Fẹ́mi Davis ní ń jẹ́ nǹkan báyìí ló sì ṣe fún táyé sì táyé ó mọ rí lára àlùbúṣẹ́rà títí láéláé tí ó sì ní parẹ́. Ọlọ́mọṣẹ́ bá a ṣe bẹ́ẹ̀ fún yín. Bismillahir Rahmanir Rahim. Ní ilà laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir Rahim. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم ورفعناه مكانا عليا، ورفعناه مكانا عليا، ورفعناه مكانا عليا.
من خوف.